Jerry Production.
Al Yusuf Travels and Tours Limited for Umrah and Hajj, tested and trusted. Bó bá fẹ́ lọ sí Hajj pẹ̀lú Umrah ní Al Yusuf ní Sure Plug, àwọn ní kò yá bá lọ, ó mà ní kábàámọ̀ bó bá wà dòwò pọ̀. Ìròyìn ò tá fojú bá. Wọ́n ní àfíjì lọ béèrè wá nígboro àwọn ohun tá fi stand out, àlàyé èrè má gbọ́ mi. Ìrọ̀rùn ṣá ní visa, a ní license tó valid. Iṣẹ́ àṣepẹ́ ní Mẹ́dínà àti ìlú Mẹ́ka. Ziyara ọ̀fẹ́ ara ẹni, return ticket, good accommodation, hospitality tó yáyí, free uniform àti hand luggage ó ń bẹ níbẹ̀. Local transportation fún lílọ bíbọ̀ èrò nírọ̀rùn. Àdúrà àti lẹ́ṣọ̀ látẹnu àwọn afáwa. Onísùnwó ná kò sanwó ẹ̀ sọ́dọ̀ wa. Tó bá ti yá, tẹ̀lé Yusufu lọ. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Fún múra ní tàbí iṣẹ́ ajé ni. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Accommodation wọn uncomparable ní. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Hospitality wọn unbeatable ní ẹgbàá o. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Níjọ́ tán bá dá la ó lọ́la ó sì dé. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Tó bá tún máa dé, wà á dé pẹ̀lẹ́rù ẹni. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Àràbà tó bọ́ lọ́nà yìí, Al Yusuf ni máa tẹ̀lé lọ, Àmọ̀kẹ́. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. 50 Ìṣàgá Road, Owódélé ni wọ́n wà o. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Along Youth Hospital, Sùúrùlérè nílùú Èkó. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Wọ́n wà lórí ayélujára, Ali Yusuf ní kò tẹ́ o. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Ímeèlì wọn aliyusuftravels@yahoo.com. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Àti òmùra tó bọ́ lọ́nà yìí, ìyàwó mò ń tẹ̀lé lọ. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Ambassador Misura, tèmi ní success mo ń pariwo. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ. Tó bá ti yá, tẹ̀lé Yusuf lọ.
Yes, ẹ̀yin tèmi nílé, èmi ọmọ yín náà ní Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò mọ́.
Orúkọ Jésù. Ọlọ́run ipá àti májẹ̀mú agbẹ́yìnga, gba ọpẹ́ wa. Ẹni ńlá ní Síónì, ẹ̀mí mímọ́ gba ìyẹn wa. Àdúpẹ́ bí tí ẹ ti mú wa bọ̀, àdúpẹ́ bí tí ẹ mú wa dé, fún ọgbọ́n, fún ìmísí, fún àánú, fún orí ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín. Jèhófà, gba ọpẹ́ wa. Àwa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, máa bá wa lọ. Jẹ́ ká rí ọkà tó lọ, kó o sì yẹra rẹ lógo. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bá a ṣàpèjúwe ara yẹn apẹ́ wọn.
Ẹ orúkọ mi ní Prophetess Bọ́lá níyàn láti ìlú Ìkòròdú.
Ẹ ìyá wa, kí gan-an ni ohun tẹ ní fáwọn aráalé ní èmi?
Ẹ ohun tí mo ní fún àwọn aráalé, pàápàá jùlọ ohun tí mo fi ṣe fídíò yìí ní òní, òun ni pé ẹ mo lálàá, Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀ nínú àlá yẹn lọ́pọ̀lọpọ̀. Mo rí Mercy Aigbe níwájú ẹni tí gbogbo ẹ̀dá máa jí ìfún lọ́jọ́ ìkẹyìn, níwájú ẹni tí ara máa wà nílẹ̀ tí ẹ̀mí ti máa jẹ́ ti Jehovah lórí ìtẹ́ ní ọjọ́ ìkẹyìn. Mo rí Mercy Aigbe, mo rí pé ó ṣe àìsàn. Ẹ mo sọ fọ́nrán yìí nítorí pé kí Mercy Aigbe lè múra fúnra ẹ̀. Níwájú ọba Gòrà, mo rí pé irun orí wọn yẹn ó wá fá, ó fá débi pé kò sí irun kankan mẹ́, ó dẹ̀ ń jẹ díẹ̀ díẹ̀. Níwájú ọba Gòrà, Olúwa ní kí ìránṣẹ́ yẹn múra dáadáa. Ègbé ní bẹ́ẹ̀ ni.
Mercy Aigbe tó ń ṣeré Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà, ègbé ní fẹ́ẹ́ tó wí nígbà tí adẹ́dàá ṣẹ̀dá ò sọ. Wòlíì ní mí, mo kúrò nínú ẹni tó máa máa búra èké. Ṣùgbọ́n ìran yìí jáde bó ti jáde sí Ẹ̀sìnkáyà nígbà nì. Ìránṣẹ́ yóò bá dára ìbá sunwọ̀n láti lọ múra síra ẹ̀. Ìran tí mo rí nìyẹn sà. Ohun tó dẹ̀ lè mú Ọlọ́run tó fi hàn mí, Ó fẹ́ kí n kéde rẹ̀ káwọn fúnra wọn lọ múra sí ìrìn àjò ayé wọn. Ẹ̀ kọ́ lọ gbàdúrà dáadáa. Tó bá jẹ́ ìlànà mùsùlùmí náà tọ̀, kí wọ́n bẹ Ọlọ́run, kí wọ́n pa àwọn afa, kí wọ́n bẹ Ọlọ́run fún wọn. Tó bá jẹ́ ìlànà Kìrìsìtẹ́nì ni, kí wọ́n bẹ Ọlọ́run fún wọn, kí wọ́n gbé ìsọjí kalẹ̀ lórí wọn. Mo wí lórúkọ Olúwa, 2025 kò ní jí ọdún ìsìnkú ẹ̀, kò dẹ̀ ní jí ọdún tó máa máa náwó sí àìsàn. Ìbá dára, ìbá sùn. Bíbélì wípé ẹni tó bá gba wòlíì gbọ́ yóò jèrè wòlíì, ẹni tó bá gba ẹ̀mí Ọlọ́run gbọ́ yóò jèrè ẹ̀mí Ọlọ́run. Èmi ò sọ èyí láti lè jẹ́ kí wọ́n ní ìpayà ọkàn, ṣùgbọ́n Olúwa mú ìran yìí wá gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti mọ ìgbésẹ̀ tó kàn tí ènìyàn máa ṣe. Ìbá dára, ìbá sunwọ̀n, kó tọ́jú ara wọn dáadáa o. Clear clear ni mo rí n tí Ọlọ́run fi hàn mí ni àlàáfíà ni.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ìta bá gbàgbé lára àwọn fọ́nrán wọn tó ń ṣe sẹ́yìn, wọ́n ti ní pé alágbára kan á sọnù lórílẹ̀‐èdè tó sì máa mi orílẹ̀‐èdè yìí. Kò pẹ́ kò jìnnà ní Mohbad ló ṣe aláìsí. Wọ́n tún ní àwọn ìjì kan máa jà, wọ́n máa jà àwọn yunifásitì kan, wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀. Kò pẹ́ kò jìnnà ní LASU wọ́n pọ́n àwọn kan bẹ́ẹ̀ àtàwọn yunifásitì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà. Ẹ máa bá wa ká lọ lórí ètò Ojútólé náà ni. Ìyá wa, kí gan ni ẹ tún ní fún wa lẹ́nu? A rí pé àjọ̀dún kan ń bọ̀ lọ́nà. Kí ni ohun tí ẹ fẹ́ ṣe? Kí ni káwọn èèyàn máa retí? Irú àwọn èèyàn wo gan-an ni wọ́n lè wà?
Àjọ̀dún ìdásílẹ̀ ni a fẹ́ ṣe. Àkókò ìkórè la wà yìí, ọ̀sẹ̀ ìkórè la wà yìí. Àjọ̀dún kì í ṣe fún afẹ́fẹ́ ayé. À ń sọ nípa àjọ̀dún tí ẹ̀mí Ọlọ́run, àjọ̀dún ìjọ, àjọ̀dún ìdásílẹ̀. Àkókò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ń ṣẹ́. Àkókò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ire ló máa ń wọlé. Ní àti èní ọjọ́ Monday la máa ti bẹ̀rẹ̀ ìsọjí. A ó ṣe ìsọjí yẹn títí wọ Saturday. A dẹ̀ máa wà nínú, a ti wà nínú àwọ̀ rẹ́dí. A gbàdúrà dáadáa fún odidi ọjọ́ 5. Bẹ́ẹ̀ tó bá di àti Wednesday, ìrìn àjò yẹn máa yí ọwọ́ padà. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ láàrin wa. Mo fẹ́ kí àwọn ènìyàn kan máa bá wa lọ. Ẹni tó bá ní ẹ̀bẹ̀ àdúrà, olórí ọ̀fẹ́, olórí ọ̀fẹ́ láti pè. Ẹni tó bá ní nǹkan kan, olórí ọ̀fẹ́. Ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè, olórí ọ̀fẹ́ láti béèrè. Èmi nìkan kọ́ ni mo níṣẹ́. Àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run máa darapọ̀ mọ́ wa. Àjọ máa ṣiṣẹ́ yẹn ni, àjọ máa gbàdúrà. Ẹ mọ̀ pé àdúrà ń gbà, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ọgbọ́n orí, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run alààyè. Ọ̀pọ̀lọpọ̀ ìdè ló máa já, ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ṣẹ́. Àkókò ìkórè wa la wà yìí. Mo wí lórúkọ Olúwa, ó dá sí, ó dá sí. Dádì, mọ́mì, ẹ dá sí, ẹ dá sí. Ọlọ́run àjọ̀dún ìkórè, àwọn áńgẹ́lì tó máa ń sọ̀kalẹ̀ ní ọjọ́ ìkórè, wọ́n máa pín ire Kẹ̀mí àti ẹ̀. Mo wí lórúkọ Olúwa, wọ́n máa pín ire Kẹ̀mí àti yín sà. Ìrànlọ́wọ́ àánú máa dìde níbi tí ẹ̀ ń wojú sí, tí ẹ fi ń béèrè fún ìrànlọ́wọ́, tí ẹ fi ń béèrè fún ìwé ìgbélù, tí ẹ fi ń béèrè fún ọkọ, tàbí tí ẹ fi ń béèrè fún aya, ẹ̀yin tẹ́ ń béèrè fún ẹ̀mí gígùn, ẹ̀yin tẹ́ wà nínú ìdè tí ẹ ń ṣàìsàn. Mo wí lórúkọ Olúwa, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ máa wò yín sàn. Àkókò ìkórè yìí ó máa pè yín, ẹ ó sì rí àánú gbà. Ojú òní tì yín o, ọ̀nà àbáyọ máa là, a ó sì ṣe rere. Ní àti ọjọ́ Wednesday, ẹni bá máa bá wa pàdé, ẹni tó bá fẹ́ gbàdúrà, ó ṣeé ṣe kó add mi lórí WhatsApp number mi. Ẹni tó bá fẹ́ bá wa pàdé nínú àdúrà yẹn, WhatsApp number yẹn la máa ti ṣe live, torí YouTube mi ò tí ì gbé live. WhatsApp number yẹn la máa ti ṣe live. Ẹ gbé omi dání àti anointing oil. Bàbá mi fẹ́ rìn.
Ẹni tí ò bá ní anointing oil kọ́?
Kó gbómi dání. Bàbá mi fẹ́ rìn, gbòǹgbòdílé Jésè fẹ́ kọjá. Ọlọ́run Mósè Orímọládé ọmọ tí wọ́n là ṣe, wọ́n fẹ́ rìn. Àwọn tí wọ́n ti fara jìn, tí wọ́n ti fara jìyà nínú ìpè, wọ́n fẹ́ rìn. Àwọn tó fi ìpìlẹ̀ ilé lẹ̀ ní òtítọ́ tí àwọn ọ̀run fi sáìsì, wọ́n máa rìn. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, ní gbogbo bíkíbi tẹ́ ẹ ti wo fọ́nrán mi tàbí tí ẹ ti rí mi, àti ẹ̀yin tẹ́ ń pè mí àtẹ̀yin tẹ́ ò tí ì pè mí, ìrànlọ́wọ́ máa dìde fún yín. Ẹni tó pè mí máa dá yín láre. Ẹni tó kà mí yé máa dá yín láre. Ẹni tó yàn mí máa kẹ́ yín. Ẹ ò ní rí ìdààmú. Bí ìjì tilẹ̀ fẹ́ tó ní orílẹ̀-èdè yìí, kò ní fi aburú sí yín. Mo wí lórúkọ Olúwa, yẹsà, àìsàn tó fẹ́ dìde lórílẹ̀-èdè tí kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà tí mò ń wò yìí o, lóríkè òkun, mo wí lórúkọ Olúwa, àìsàn yẹn ò ní borí yín. Mo ní àìsàn yẹn ò ní borí yín. Akéde ikú Kò ní kéde ikú yín. Akéde ọ̀fọ̀ kò ní kéde ikú yín. Èrò gbọ̀ta bí ìmọ̀ọ́mọ́nì bá lè bàjẹ́ lórí ọ̀rọ̀ Mọ́díkàì, ọ̀rọ̀ ni mo sọ, àṣẹ dẹ̀ ni mo wí lórúkọ Olúwa. Ìmọ̀ta àti májẹ̀mú òkùnkùn àti ogun ìdílé tá a fi ayé yín dá lórúkọ Jésù kò ní jọ. Ọfà ojú oorun tí máa ń bani tí kì í jẹ́ kó gojú ayé wá sí ìmúṣẹ, ọfà yẹn máa fi iná jáde. Bíbélì wípé wọ́n fi ìbẹ̀rù bójó sájáde kúrò níbi kọ̀lọ̀fín wọn. Kọ̀lọ̀fín tí àgọ́ ara rẹ̀ wà, tí àìsàn ti wọbẹ̀, tí àìríjẹ ti wọbẹ̀, tí àìríwé ìgbélu ti wọbẹ̀, mo wí lórúkọ Olúwa, àmì kórìíra ìyẹ́sà. Èèyàn kan gbọ́ mi, tó bá ti gbaṣẹ́ nílùú òyìnbó, tó bá ti ríṣẹ́ wọ́n tún máa lé, tó bá ti ríṣẹ́ wọ́n máa lé. Àmì ní àmì kórìíra tí ayé fi sí yín lára. Mo wí lórúkọ Olúwa, àmì yẹn iná gbà jáde. Ọkùnrin kan tó rí àmì ṣe, ẹni lòun máa rìn ó sí wòwò, tó ní gbogbo ohun tó fàárọ̀ kójọ, tó ní kó fẹ́ kún tà dànù. Mo wí lórúkọ Olúwa, adániwáyé, ẹni tó pè mí tó rán mi níṣẹ́, gbogbo ìdílé Jésè, arúgbó ọjọ́, àlà funfun gbò, bàbá mi gbòòrò mẹ́kun oyè, ó gbà ọ́ lọ́wọ́ ogun náà. Ogun ayé ò ní borí yín, èrò ọ̀tá ò dẹ̀ ní ṣẹ, a ó sì jọ rí àánú gbà. It shall be well with you. Jésù Olúwa wa.
Ìyá wa tó bá fẹ́ darapọ̀ mọ́ yín, báwo gan-an ṣe lè kàn sí?
WhatsApp number mi ni 08026040244, 08026040244. Second line mi ni 09061346865. Ẹni bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà yẹn látọjọ́ Wednesday, ó lè wà, ẹ lè wà níbi iṣẹ́ mà. Tí n bá ti send ẹ̀ sí, ẹ kàn ṣe hi sí mi lórí WhatsApp, màá send ẹ̀ sí gbogbo group tó wà lórí WhatsApp. Èmi nìkan kọ́ ni máa ṣiṣẹ́ o, àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run. Bíbélì wípé òun ò fọ̀pọ̀ èrò jagun. Bàbá mi ò fi ọ̀pọ̀ èrò jagun sà. Ẹni tó kàn ní ìgbàgbọ́ nínú Kristi Jésù, ẹni tó fi agbára fún mi, òun nìkan ni kó bá mi darapọ̀, òun dẹ̀ ló lè bá mi dòwò pọ̀. Torí bẹ́ẹ̀ yóò bá ní sùúrù, kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Jésù. Bí ò bá wá gbégbèsè, ó ṣeé ṣe kó má rí gbà o. Bartolome afọ́jú gbé ìgbésẹ̀ ní sà. Wèrè Gádàrà, Jésù ló gbé ìgbésẹ̀ lọ́ba. So gbogbo ẹ̀mí inú ẹ̀ tẹríba nígbà tí wọ́n rí Jésù. Ẹ̀ lórúkọ Jésù, ẹ̀ ọ̀pọ̀ náìnì ń dẹ́nu wọn ni. Ìgbésẹ̀ ló gbé sà, ìgbésẹ̀ ló gbé. Mo wí lórúkọ Olúwa, Ọlọ́run májẹ̀mú ìgbésẹ̀ yóò darapọ̀ mọ́ yín. Ẹ gbé ìgbésẹ̀, ẹ chat mi lórí WhatsApp, ìlérí Ọlọ́run máa ṣẹ. A ó sì jọ máa yọ̀ púpọ̀.
Ìyá wa, ká wá sọ̀rọ̀ nípa àjọ̀dún tẹ́ fẹ́ ṣe. Ọjọ́ wo gan-an lẹ fẹ́ ṣe àjọ̀dún? Aago mélòó gan-an ni káwọn èèyàn darapọ̀ mọ́ yín? Irú àwọn èèyàn wo gan-an ló lè wá sí àjọ̀dún náà?
Lórúkọ Jésù, àdúrà wa gbà. A máa bẹ̀rẹ̀ àjọ̀dún yìí ní dédé aago 11 ní ọ̀sán ní ọjọ́ Sunday. Aago 11 àárọ̀ la máa bẹ̀rẹ̀ àjọ̀dún yìí. Àjọ̀dún ìkórè ni. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa. Àwọn ọ̀gá mi náà máa wá, wọ́n máa ṣiṣẹ́ níjọ́ náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ìfẹ́ tìfẹ́ láfi pé gbogbo ènìyàn sí àjọ̀dún yìí. Àwọn ò lè dá ṣe. Bá a bá ń pe ìjọ, kì í ṣe pé ń tá àmọ́ yìí là ń pè ní ìjọ. À ń pe àwọn ènìyàn, èèyàn là ń pè ní ìjọ tí Kristi sì mí sí àárín wa. Mo wí lórúkọ Olúwa, bí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ìpọ́njú, ìdààmú, ọfà, ìjì kò ní bà yín. Mo wí lórúkọ Olúwa, ogun ìdílé, ogun ẹ̀jẹ̀, agbára tí ń bẹ nínú ogun ẹ̀jẹ̀ kò ní jọba lé yín lórí. A ó sì jọ rí àánú gbà. Ilé Olúwa náà là ń kọ́ yìí. A ṣáà ń gbìyànjú, a ṣáà ní dúró, bẹ́ẹ̀ la ò ní dákẹ́. Bó bá jẹ́ pé afọ́jú ní dákẹ́ ni, ó ṣeéṣe kó má rí àánú gbà lọ́dọ̀ Jésù. Tó bá jẹ́ pé kásẹ̀ Sákéù dákẹ́ ni, tí ò gbégbèsè, ó ṣeéṣe kó má ra àánú gbà. Nítorí ẹ̀lẹ́mí náà ò fi dákẹ́ ni mi ò fi sinmi, nítorí pé kí n lè bá rí àánú gbà. Bíbélì jẹ́ kó yé mi pé lánù rẹ gbò, ó ní èmi ó sì kún ọ lẹ́nu. So ó di ò lè ṣe sà. A gbúdọ̀ lanu wa gbò, a gbúdọ̀ ṣí ọkàn wa payá. Ó tún wá sọ ní fá ọkàn rẹ ya, kì í ṣe aṣọ rẹ. So ìdí nìyẹn ni mo fi ń bẹ gbogbo ẹ̀yin ènìyàn ẹ fún ìrànlọ́wọ́ ìjọ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́, tó gbàgbọ́ yìí pé ó ní owó tí a ná òfò, ó ní orin sí ànẹ́tì ni o, ṣùgbọ́n èyí tó fi fún wa ó jẹ́ ìṣúra tí ìtàyè oníbúwọ́ rẹ̀. Sọ ẹni tó mọ̀ pé owó yẹn ò jẹ́ nǹkan kan, torí jọ́ta bá kú, a lè gbé lọ́bì kankan. À ń kọ́lé fún ìjọ, à ń kọ́ nítorí pé kí orúkọ Kristi kó lè gbilẹ̀ ni. Kì Í ṣe nípa orúkọ tiwa. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ. A ó sì jọ rí àánú gbà bí ẹ ti ń kọ́lé fún bá a ti ń gbìyànjú láti kọ́yé lé ní ayé. Kí bàbá mi ti ń gbé ní pẹ̀kún ọ̀run kó kọ́lé ọ̀run fún wa. Nígbà tó bá di ọjọ́ ìkẹyìn, ká má bá wọn sùn ta, ká má joyè agbèrò tí kì í bọ́kọ̀ lọ. Ìlérí Ọlọ́run máa ṣẹ. It shall be well with you, sir.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your